Pariwo fún gbogbo yóò kẹ́gbọ́. Afọ̀rọ̀dẹ́kun wà bàjẹ́ nínú ìjọ mímọ́. Wọ́n tún ti gbọ́rọ̀ jinlẹ̀ dé o, ẹ̀jẹ̀ tí ilé kó. Bẹ́ẹ̀ fẹ́ gbọ́, bẹ́ẹ̀ fẹ́ gbà, ìgbẹ̀yìn ló máa dolókù àdá o fún gbogbo yín. Victor Ọmọláọ̀rẹ́ Ọmọsẹ́yìn, ẹni tọ́lọ́run ṣe tirẹ̀. Ẹgbẹ́ ta ló lè kọjú já sí i? Ẹ wá àwọn àgbààgbà tó yẹ kó máa tọ́ wa sọ́nà nínú ìjọ mímọ́. Ó máa ṣe àwọn ló ń gbéra wọn lọ sílé ẹjọ́ lójoojúmọ́. Mo sọ̀rí fún gbogbo yóò, mo sọ̀rí fún gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Àti wọ́n wòlíì oníjìbìtì, mo sọ̀rí fún gbogbo yín o, mo sọ̀rí fún gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Àti wọ́n ṣekú ṣẹyẹ nínú ìjọ mímọ́, mo sọ̀rí fún gbogbo yín o, mo sọ̀rí fún gbogbo yín lọ́kọ̀ọ̀kan.
Ah, don't get this twisted. Èmi ni lágbájá sẹ̀lẹ̀.
Hallelujah. You're welcome to Celestial Reality Check. Ẹ káàbọ̀ sórí ètò wa. Today, we want to look at what is happening in Ondo State. There's a lot of issues going on, and we will use today's episode to call on the attention of our leadership, the pastor in charge of our CCC, Celestial Church of Christ Worldwide, His Eminence, Reverend Pastor EMF Oshoffa. And we'll be calling on the leadership, including the task force and other members who are in charge, to ensure that peace is returned back to Celestial Church of Christ in Ondo, especially these two parishes that is having issues. We have our, kí la máa ń pè é, ọlọ́pàá wa kó gbogbo everybody nínú church ní Ondo, that's Akure. Police was in the church, was invited to the church, and ọlọ́pàá wọlé, just to arrest people. Kí ló dá gbogbo wàhálà yìí lẹ̀? Gbogbo nǹkan tẹ̀ ń rí yìí, kí ló ń dálẹ̀? Kí ló dé tí ọlọ́pàá ṣe máa wọ inú ìjọ Ọlọ́run tá a mọ̀ sí ìjọ tí àwọn ènìyàn ti ń gbàdúrà? A whole church that we call the house of God, ibi tó yẹ káwọn èèyàn ti máa gbàdúrà kan ti máa yan Ọlọ́run lógo. Kí ló ń dá gbogbo ìjà yìí sílẹ̀? It's very funny, some of the reason why this thing is happening. And around though, if you hear the genesis of this wahala, it's going to be funny. One of the funny thing why we have this problem is because of ẹlẹ́mìí tó lọ sórí òkè. Ẹlẹ́mìí là ń pè ní Prophet Wale Chris. Prophet Wale Chris gorí òkè ni wàhálà bá bẹ́ẹ̀lẹ̀. According to the information we had, Prophet Wale Chris is a active member of CCC Olúwaṣẹ̀gànmídògbò Parish tí ó wà ní Baptist area, Olúwaṣẹ̀gànmídògbò. And nígbà tó fẹ́ lọ sórí òkè, wòlíì yìí bá ní à ẹ máa gbóhùn lọ sí ṣọ́ọ̀ṣì òun o, ìyẹn ṣọ́ọ̀ṣì tá a mọ̀ ní Olúwaṣẹ̀gànmídògbò Parish ní Baptist Ondo. Ah, ibẹ̀ ni mo ti fẹ́ lọ sórí òkè o, ibẹ̀ ni màlẹ́kà ti ní kí n lọ sórí òkè o. But unfortunately, somebody that was very sympathetic and a member of CCC Salvation Parish, ìyẹn tí gbogbo wa mọ̀ sí arábìnrin tí ẹ̀ ń wò yìí, this woman, this lovely beautiful princess tẹ̀ ń wò yìí, she's a very close person to the Malika tó lọ sínú ẹ̀mí, and she's a member of Solution Parish. Eventually, one way or the other, wọ́n lọ gbé mọ́tò wá.
Ǹjẹ́ kí Màlíkà máa lọ sí ṣọ́ọ̀ṣì ẹ̀ tá a mọ̀ sí Ṣẹ̀gànmídògo, Màlíkà bá rẹ̀ ní CCC Solution Parish. Ibẹ̀ ni Màlíkà land sí, which is like a contrary place from where Malika wanted to be. We now know that in our church today, we honor this Malika thing very much, and everybody is celebrating this Malika thing as if it's the best strategy to win soul for Christ, as if this is the way that you can convert and win soul for Christ. Well, anyway, Prophetess Eniola Fashedemi landed our Malika Olushowale. The Malika is not just a prophet, but is also the active clergy at CCC Oluwasegunmidogo Parish. But arábìnrin tí ẹ̀ ń wò tí a mọ̀ sí Prophetess Eniola yìí, Fáṣẹ́dẹ̀mí, Fáṣẹ́dẹ̀mí, mi mọ orúkọ yìí pé o, landed our Malika at CCC Solution Parish. Malika bọ́, ó land sórí òkè, wàhálà wa bẹ́lẹ̀. Now, why should this be an issue? Tí ẹlẹ́mìí bá lọ sórí òkè, why tó ṣe máa jẹ́ issue? Why must it be an issue? We are going to be looking at all of those things and see why we have all of these challenges and why should it be an issue that ẹlẹ́mìí gorí òkè. It is a very big problem. Anyway, but before we continue, I just want to announce to everybody, if you are going to Imeko, please, there's going to be Oro Festival, and Oro Festival is starting tomorrow in the evening. So please, if you are in Imeko, always put on your garment and eventually make sure that you are not moving out of the church premises area, the Basilica or the Mercy Land, or you be in your hotel. At most, whatever you want to do, make sure you do it and go back to your hotel room as fast as possible. That's the important information that we want to tell you, and so that everybody is aware. Now, let's get back to work. Ṣé rí ọ̀rọ̀ Màlíkà, nǹkan tí àwọn Màlíkà máa dálẹ̀ nínú ìjọ wa, ó ṣe é kéré o, ẹ̀yin ará Oǹdó. But because people need customer or they need clients or they need members, because àwọn ọmọ ọjọ́ ẹ mọ̀ pé a máa ń like wòlíì, a máa ń like màlíkà. Tí màlíkà bá ti gun orí òkè, ó máa ń dùn mọ́ wa. A máa ń like ká rẹ́lẹ́mìí, kí gbogbo àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní fò sókè, kán máa jó, ká ní màlíkà dé o, màlíkà ti dé o. So as a result of that, it's become an issue, a very big issue. So ìyá wa tí ó jẹ́ olùdásílẹ̀ CCC Olúwaṣẹ́gunmídògo, that's a woman with prophetess and Prophetess Leon in the middle of this picture you are seeing on your screen. And she and some other members of our parish decide to go to CCC Solution Parish. Ẹ gbé màlẹ́kà wa fún wa o, wòlíì wa ni o, olùṣọ́ wa ni o, ọmọ ọjọ́ wa ni o, ẹ̀dọ̀ wa ló yẹ kó ti lọ sórí òkè o, ẹ̀dọ̀ wa ló lóun ti fẹ́ lọ sínú ẹ̀mí o, a fẹ́ máa mú màlẹ́kà padà lọ sí ìjọ wa. But àwọn ará Solution Parish wọn ò gbà o. It was a very big mess to an extent. You see this young man tẹ́ ń wò yìí, òun ni bàbá àjọ CCC Solution Parish. Òun ni bàbá àjọ oúnjẹ ní, I think is, I mean, he's a young man, he's about 30 years old. However, that's a blessing. He's the one that called the police. Nígbà tó ti di pé ọ̀rọ̀ ti ń di iṣu atayanyan, ó bá pe ọlọ́pàá pé ẹ̀yin ọlọ́pàá, ẹ máa bọ̀, wọ́n fẹ́ gbé màlíkà wa lọ o. Àwọn ọlọ́pàá bá dé pẹ̀lú gbogbo bàtà, gbogbo ìbọn, everything, wọ́n wọnú ṣọ́ọ̀ṣì. Ah, eléyìí ò ń ṣe kékeré o, ọ̀rọ̀ yìí àbọ̀rọ̀ mi. Ẹ̀yin èèyàn, this is what is going on. But we will continue to have this problem in the church. One thing I would like to tell people in Ondo, I'm still going to call them to discuss with them on this issue. But when we continue to celebrate this issue of Malika, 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 it's going to be a mess. The last year, ni a rí opportunity láti interact pẹ̀lú àwọn Màlíkà kan, àwọn ogun ọ̀run tó wà online tí wọ́n bẹ̀rẹ̀ sí ní chat pẹ̀lú wa. A lot of drama is going on. This is not the kind of church that the founder, Pa SBJ Oshoffa, gave to us. He gave us a peaceful church. He gave us a beautiful church. He gave us a church Where people can worship in peace and in harmony without any drama. That is the kind of church that the pastor founder gave us. But these days, àti dá gbogbo ẹ̀rú, everything is becoming like a very dirty thing. Ẹ máa rí ìjọ mi, ó máa dàbí ìgbàlẹ̀ olóòṣà. Ẹ máa rí àwọn ẹlòmíì tó jẹ́ pé tẹ́lẹ̀mí bá lọ sínú ẹ̀mí gan, ńṣe ló máa dàbí pé ẹ wà ní ojúbọ àwọn Ọbàtálá. Adèlá ń pera wa ní onígbàgbọ́, ẹ sọra yín di eégún sáàrin church, ẹ máa ṣe oríṣiríṣi drama. When people see some of these pictures, kí lẹ fẹ́ kàn fi wá pè? What are they going to be calling us? Kí ló máa pè wá? Ṣé wọ́n máa pè wá lọ́mọ Ọlọ́run ni? They won't call us ọmọ Ọlọ́run now. Wọn ò lè pè wá ní Christian. Ah ah, ọlọ́pàá kó everybody at last o. So ẹ̀yin ẹ máa wòran, ní ọdún tó kọjá lórí ọ̀rọ̀ màlíkà yìí náà, òun la rí i pé àwọn màlíkà kan wọ́n gbé iná dání. A jẹ́ ní firefighter ní Nàìjíríà. Firefighter ò sí. Ìlú tí firefighter wà gan, ilé ń jó. Ká má ti wá sọ pé kíní gbogbo yín ẹ gbé candle, ẹ dáná sí candle bíi méje, ẹ bẹ̀rẹ̀ sí ń ranjú, ẹ ń fò sókè, ẹ ń fò sílẹ̀. That is madness. Is a spiritual madness. This is not the Celestial Church that we know. Ọjọ́ òlẹ̀ tí dé máa kókó àbí ẹ dé Kétu lẹ́ ń ráwọn màlíkà tó ń fi aṣọ pẹpẹ pa kájà, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní demonstrate, tó ń tọ́nà yíra wọn ká, tó ń fò sókè, tó ń fò sílẹ̀, tó ń ṣe rádaràda. Even the church, ìjọ tá ti pè ní ìjọ olórí monitoring evangelist, olùṣọ́ tó yẹ kó jẹ́ state monitoring evangelist, wọ́n ṣe a lot of drama níbẹ̀ and it doesn't make sense. So ìsín ẹ ti ń rí táwọn èèyàn ń ṣe advertisement oríṣiríṣi tí máa ń jáde. Tẹ́lẹ̀ mi bá ti lọ sórí òkè, wọ́n á ṣe advert, ìsọ̀kalẹ̀ mi ò, ẹ máa bọ̀ o, wọ́n máa pe customer. Ṣé iṣẹ́ tí Ọlọ́run rán wa ká máa ṣe nìyẹn? I think the church need to issue a policy to address all of this wahala, right? They need to address all of this wahala. Ìsọ̀kalẹ̀ àti gòkè, for what? For what? Àwọn kérúbù ló máa ń ṣe gbogbo eléyìí, àwọn kérúbù ló ń ṣe, but àwa náà ti ń ṣe é sìn. Last year I was opportune to chat with the Malika, Malika tó wà lórí òkè. A bẹ̀rẹ̀ sí ní chat pẹ̀lú ẹ̀. Malika dẹ̀ bẹ̀rẹ̀ sí ní chat, ló ń ping, ló ń discuss ogun ọ̀run, àmọ́ network táwọn ogun ọ̀run ń lò, but anyway, ogun ọ̀run ní network. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bá wa chat. A jẹ́ ní, "Ah, how can you tell people pé o fẹ́ lọ sórí òkè?" Wọ́n ń ṣe bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀, kérúbù ló ń ṣe yẹn. Sẹ̀lẹ̀ ò kì í sọ fún yàn pé òun fẹ́ lọ sórí òkè. Kò kí ń sí planning. Gbogbo eléyìí tẹ̀ ń ṣe yìí tí gbogbo èèyàn ti mọ̀, tẹ́ tún máa tẹ flyer jáde pé mo fẹ́ gòkè, mo fẹ́ sọ̀kalẹ̀ o, ìgòkè mi àti sọ̀kalẹ̀ mi o, ọjọ́ báyìí ló máa bẹ̀rẹ̀, ẹ máa bọ̀ ń ṣọ́ọ̀ṣì. This is spiritual madness of the highest order. Spiritual, ó yẹ kó máa lé àwọn màlíkà míì, kó máa fi ẹgba kòbókò, kó máa dáàbò wọn látòrí ibi tó ń sùn sí, kó máa lé wọn dànù, because madness lẹ́ ń ṣe, ẹ̀sìn lẹ́ ń ṣe, ẹ̀ṣẹ̀ sìn. Yeah, this Malika that we were talking with last year, tó ń chat pẹ̀lú wa, we told him to stop deceiving people, because how can you be going on trance the same date, the same month every year? That is orí òkè májẹ̀mú. Àwọn kérúbù ló ń ṣe orí òkè májẹ̀mú. Àwọn ló ń ṣe gbogbo orí òkè ẹ̀mí, a destined kìíní tó ti ní whatever. Kérúbù ló ń ṣe gbogbo yẹn. Celestial do not do all of those things. Celestial ò kì í ṣe. Anyway, ẹ jẹ́ ká lọ wo some of the drama tá a rí nínú ìjọ àwọn ọ̀gá wa tó yẹ kó máa coordinate wa, àwọn tó yẹ kó máa sọ fún wa nǹkan tó yẹ ká máa ṣe. Ẹ jẹ́ ká lọ wo irú drama tó ń ṣẹlẹ̀ lẹ́dọ̀ wọn.
Sọ̀rọ̀ sókè.
Okay, so church tẹ̀ ń wò tí mo ń present yín, òun kọ́ ni ọlọ́pàá ti wá kó àwọn èèyàn o. Ibẹ̀ kọ́ lọ́lọ́pàá ti fẹ́ kó màlẹ́kà o. Church yẹn kọ́ o. Church yìí, òun ni church àwọn bàbá wa nínú Olúwa, àwọn bàbá wa tí ó yẹ kí wọ́n jẹ́ monitoring evangelist for the whole Celestial Church of Christ. Church wọn ni àwọn màlẹ́kà ti ń dára yìí o, tí wọ́n ti ń ṣe oríṣiríṣi. One thing we need to get clear is that at this point in time, everybody need to understand pé there is no special service for ìsọ̀kalẹ̀ ẹlẹ́mìí nínú ìjọ mímọ́. A ní special service fún ìsọ̀kalẹ̀ ẹlẹ́mìí. Ẹlẹ́mìí gorí òkè o, ẹlẹ́mìí ò gorí òkè o, Celestial Church does not have special service fún ìgòkè àti ìsọ̀kalẹ̀ ẹlẹ́mìí. It has nothing to do with the church. Tí ẹlẹ́mìí bá gorí òkè nínú nǹkan táwa mọ̀, ẹ̀yin bàbá wa, ẹ máa tẹ́tí sí wa o, kẹ́ máa gbọ́ àwa ọmọ yín àbá yín sọ̀rọ̀, torí ìjọ yìí, ìdíwé tó ṣe rí, ẹ̀yin àgbà tó yẹ ká máa wo àwòkọ́ṣe yín, ẹ̀yin gangan la tún correct, là ń sọ fún ní nǹkan tẹ̀ ń ṣe tó kún díẹ̀ káàtó tí ò dáa. Tẹ́lẹ̀mí bá gorí òkè, ọjọ́kọjọ́ tó bá ń kó sọ̀kalẹ̀, there is no special. Tẹ́ bá lọ order of service, there is no special service tí wọ́n dedicate pé eléyìí o, ẹ̀sìn sọmọ lórúkọ leléyìí. There is nothing like that in Celestial Church. We don't have it. So why are you doing all this? Ẹgbẹ́ àgbélébùlé wọn lọ́wọ́ láti ta, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe demonstration, wọ́n fò sókè, wọ́n fa àyà, wọ́n pín candle. All those things is not Celestial. Àwọn kérúbù ló máa ń ṣe, àwọn kérúbù ló ń ṣe yẹn, àwọn kérúbù ló ń gbé àgbélébù tó ń jáde tí wọ́n ṣe procession. The only procession we have in Celestial Church is Jerimoyamo. Ẹ lọ order of service dáadáa. Ẹ̀yin àgbààgbà tẹ súnmọ́ pastor, tẹ wà ń Kétu, ẹ jọ̀ọ́, ẹ padà sí bẹ̀rẹ̀ pẹ̀lẹ̀, ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Go back to the beginning. A kì í ṣe gbogbo eléyìí tẹ́ ń ṣe, gbogbo demonstration yìí, ẹ kàn ń ba ẹ̀sìn yẹn jẹ́, ẹ̀ ń fi sún àwọn èèyàn, ẹ̀ ń yọ kúrò lọ́kọ̀ àwọn èèyàn. Kò sí onígbàgbọ́ tó bá rí Celestial pẹ̀lú rádaràda tẹ́ ń ṣe tí sùtánà máa wùn láti wọ̀. Kò sí ẹni tó máa like láti lọ sí Celestial Church pẹ̀lú gbogbo nonsense tẹ́ ń ṣe. Ẹ̀yin bàbá wa, our father in the Lord, nígbà tẹ́ ń ṣe different service, tẹ́ ń fò sókè, tẹ́ tún kọ orin KNS, tẹ́ ń ṣe oríṣiríṣi, mélòó mélòó la máa máa bá àwọn ọ̀dọ́ wa wí? The young shepherd, why are we talking to them? Kí ló tá à ń sọ fún àwọn young shepherd, àwọn ẹ̀mí lọ́lá, àwọn ṣékébù? Kí ló tá à ń bá wọn wí? Kí ló tá à ń caution wọn? We cannot caution them because ẹ̀yin tẹ́ jẹ́ aṣáájú gan, nǹkan tẹ́ ń ṣe kún díẹ̀ káàtó. It is wrong. You guys are doing something that is wrong. So we cannot tell our young shepherd that these things is not in Celestial. Ìgbà tẹ̀yin bàbá wa, odidi Wonderland Parish, CCC Wonderland, wọ́n ṣe gbogbo àwọn oríṣiríṣi demonstration, màlíkà máa fò sókè, a máa bẹ́, a máa bẹ́ lọ, máa bẹ́ bọ̀. It's totally uncalled for. That is why you see àwọn ìjọ kéékèèké, oru Salvation Parish ń sìn, ìtorí wọ́n fẹ́ mú màlíkà padà lọ sí church ẹ̀, màlíkà tó jẹ́ olùṣọ́ àgùntàn, olùṣọ́ àgùntàn Ṣẹ̀gànmídògo ẹ́. Àwọn ìyá àjọ, àwọn patron, àwọn àgbààgbà ìjọ, wọ́n ní ẹjẹ́ lọ mú wòlíì wá. Ibi ìjẹ́kọ́ ni wòlíì ti fẹ́ lọ́nú ẹ̀mí. Ẹ̀yin tẹ Salvation, ẹ wá pé ọlọ́pàá pé tipátìkùkù wòlíì mọ̀ sọ ẹ màlíkà yìí, ẹ̀dọ̀ yín ló gbẹ. Tẹ bá mọ̀ pé oyin ṣe, ẹ̀yin náà ẹ ṣe sùn kalẹ̀, ẹ sùn kalẹ̀ kẹ́yìn náà lọ sínú ẹ̀mí náà, kẹfì bí para yín. Tẹ bá ń wá màlíkà ní church yìí, why must you call police inside the church? Kí ló le tó yẹn? Kí la gbé, kí lè jù? Ṣe bẹ́ẹ̀ náà ní wòlíì ṣọ́ọ̀ṣì yín? Ẹ gbàdúrà fún wọn káwọn náà lọ sórí òkè náà. Ṣe báwọn wòlíì ló kúnlẹ̀ yìí? Ọkùnrin wà ń bẹ, obìnrin wà ń bẹ, kò ṣáà ṣe èèyàn kan ló lọ sínú ẹ̀mí. So why did you call police inside the church? Ṣe lórí ọ̀rọ̀ màlíkà yìí náà? Ẹni tẹ́ ń pè màlíkà yìí, ṣe mọ̀ bóyá Ọlọ́run recognize ẹ̀ ni? Ṣó ní Jésù nú ayé ẹ̀ ni? Tóun fún ara ẹ̀ gba Jésù gbọ́? Àbí kí wọn kàn máa gbọ̀n kó lóun ti gborí òkè, ìyẹn ni wọ́n ń pè ní màlíkà? I don't really understand. Ẹ̀yin èèyàn tẹ́ ń bá wa wà ní online, ẹ bá wa dá sọ̀rọ̀ tó ń lọ yìí, because one, ẹ lọ sí Kétu, ẹ lọ máa kókó, ẹ lè gbọ́ pé ẹlẹ́mìí sọ̀kalẹ̀ àbẹ́lẹ́mìí gòkè. Tó bá gòkè, ó gòkè nìyẹn. It is not going to be a special service. It's not going to be a special ceremony. Wọn ò ní láti máa fò sókè, máa fò sílẹ̀. Even tó bá lọ nú ẹ̀mí lọ́jọ́ Sunday, ìlànà sọ wípé ẹ ṣe normal ẹ̀sìn Sunday. Tó bá tó wákàtí láti sọ̀kalẹ̀, ẹ ti gbàdúrà fún. In fact, ìdájí in every standard parish, ìdájí ní àárọ̀ kó tó di pé wọ́n máa ya church sí mímọ́ pé ẹ fẹ́ ṣe ẹ̀sìn, olùṣọ́ á ti gbé omi jáde nínú pẹpẹ, wọ́n á ti prepare fruit tó máa fi break fún, wọ́n á ti gbàdúrà sí, wọ́n á ti gbé fún ẹlẹ́mìí, wọ́n á ti fi break fún. Simple. There is no ceremony attached. Gbogbo ìtẹ̀sẹ̀ṣẹ̀ ń ṣe, tẹ máa gbé sáàrin church, tẹ máa fò sókè, ọpẹ́ nìkan ló máa ṣe. Ọpẹ́ tó bá ṣe, sùtánà tuntun tó wọ̀ làwọn èèyàn tó bá wá sáyìíká máa fi mọ̀ pé yes, ẹlẹ́mìí ti wà lórí òkè àbẹ́lẹ́mìí sọ̀kalẹ̀. Gbogbo ilé ìtẹ̀sẹ̀ máa tò láti ìta, tẹ máa máa ṣe jerímọ̀yàmọ̀, tẹ máa máa bẹ́ sókè bẹ́ sódò, kò necessary. So this is our olùṣọ́.
Òun lẹ̀ ń wò nínú kínní, olùṣọ́ Ṣẹ̀gànmídògo. That's the shepherd tó lọ sínú ẹ̀mí. Òun ló lọ nú ẹ̀mí tí ọlọ́pàá fi wá kó gbogbo everybody. So we are going to make some discussion. I will make my line open now, and then we are going to call in to discuss this matter, because ọ̀rọ̀ tó wà lẹ́yìn torí tó lágbára ni. It's a very powerful one. Solution Parish, sorry, Solution Parish ní jàre, kò ń ṣe Salvation. Bàbá àjọ àtẹ̀kù mọye oyè tí yẹn ní papọ̀, bí bàbá àjọ ni àbí choir master àbí patron, parochial head, gbogbo ẹ̀, gbogbo níṣe, the head of gbogbo níṣe. You see ohun tó ṣẹlẹ̀ nìyẹn. You see all of those drama happening every day, every day. Olùṣọ́ dẹ̀ wà ní Solution Parish yìí. Olùṣọ́ wà ní Solution Parish, right? There is a shepherd in this parish, but shepherd, ṣé olùṣọ́ náà tiẹ̀ lẹ́nu? Ṣó lè sọ̀rọ̀? Ṣé wọ́n á gbọ́ sí lẹ́nu tó bá tiẹ̀ sọ̀rọ̀? Tó bá pàṣẹ, ṣé wọ́n á listen? These are some of the things that K2 at this point we need to have, even if it's a policy, bóyá ẹ máa lọ review order of service ni o, kẹ wá fi ẹ̀sìn ìsọ̀kalẹ̀ ẹ̀mí kán define bọ́n ṣe fẹ́ ṣe, kán wá kọ́ sínú ẹ̀, ká mọ̀ pé okay, bọ́n ṣe ń sọ ẹlẹ́mìí lélẹ́yìí o, because drama yìí, bá ṣe ń sọ fún wọn, àwọn bàbá yẹn máa sọ pé àwọn mọ nǹkan tí wọ́n ń ṣe. Ẹ̀mí ló ń darí. Ọlọ́run má jẹ́ kẹ́mi darí wa sí Sambisa Forest. So ẹ̀mí ló ń darí. Everybody is just doing the way they like, right? Ẹ̀mí ló ń darí. Customer service everybody ń lé káàkiri. We will get there definitely. Hallelujah. Ṣé patron ni mo bá sọ̀rọ̀? Solution. Kí ló ń ṣẹlẹ̀ ní church yẹn? A gbọ́ pé ẹ kó àwọn ọlọ́pàá wọ church nítorí ọ̀rọ̀ Màlíkà.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé there was a boy tó wá from another church ní ọjọ́ ẹ̀sìn oṣù tuntun. Tó bí wọ́n yẹn dẹ̀ ṣe wá sí church, ó dẹ̀ gorí òkè. Hello?
A wà pẹ̀lú yín, à ń gbọ́ yín.
Ok, ó dẹ̀ gorí òkè. So bó dẹ̀ ṣe gorí òkè, àmọ́ rí, but ó tẹ̀lé àwọn kan wá sí church tó jẹ́ àwọn church member wa. Fine. So bó dẹ̀ gòkè, mo dẹ̀ béèrè ta ló tẹ̀lé wá. Woman kan, wòlíì náà ní church, ó láwọn jọ wá ní pé àwọn jọ wà ní. Well, no problem. Olùṣọ́ wọn ní bàbá báyìí, wọn ní Àkúrẹ́ ló ti wá. Ta ló wọ̀n rí? Wọn láwọn mọ̀ pé àwọn jọ wá, no problem.
So lady yẹn ò mọ̀ pé, so kò mọ̀ pé Ṣẹ̀gànmídògo ló ń lọ.
Ó mọ̀, no, wọ́n jọ, ó mọ̀, ó mọ̀. Ó mọ̀, ó mọ̀, ó mọ̀, but ní Ṣẹ̀gànmídògo yẹn, wọ́n ní wọ́n ti gbé kúrò ní church. Wọ́n dẹ̀ ti announce nínú church wọn wípé kì í ṣe olùṣọ́ wọn mọ́ ní ìjọba pé olùṣọ́ gan ni ní church yẹn. Tó kì í ṣe olùṣọ́ wọn mọ́.
Ta ló sọ fún yín pé wọ́n ti lé? Ta ló sọ pé wọ́n ti lé?
Àwọn tó tẹ̀lé, àwọn ṣe boy tó tẹ̀lé wá. Wọ́n pè yẹn ní Èkó. So ìgbà tí wọ́n yẹn wá, ó Ṣẹ̀gànmídògo yẹn wá ní ọjọ́ Sunday. Wọ́n wá pè mí jáde, ó lọ rólùṣọ́ àṣàbà wọn sọ̀rọ̀ pé kọ́ máa wọ́n lòun fẹ́ máa mú lọ, a ní kó ní sùúrù, ó máa distract church tó lè da church rú. But tá a bá jáde, God so kind, ìjọ yẹn náà ni ẹlẹ́mìí máa sọ̀kalẹ̀. There are about three or four people wọ́n gorí òkè ń bẹ̀. Ìjọ yẹn náà la máa sọ̀kalẹ̀ pé a máa parí ẹ̀ lónìí. Tó bá dẹ̀ di sọ̀kalẹ̀, a máa mú bọ̀ ìyẹn wá direct lè lọ́wọ́, kò síbi tó lè sá lọ. Ipò woman tó mú wá gan, mo ní kọ́ monitor ẹ̀, kọ́ máa yẹ kó náà lọ sódà kí case lè yanjú. So ìgbà tó dẹ̀ di 4, woman ló máa wá ní 4. Ìgbà tó máa di 4, ààrí everybody ti ń lọ. Èmi gan, mọ́tò mi ò tètè start, wọn ò bá má bá mi ní church. Wọ́n dẹ̀ ṣe dé, wọ́n mobilize, wọ́n pọ̀ gan tí wọ́n wá. Mo ní òkè, àwọn tó dẹ̀ tó jọ wá ní àwọn tí mo mọ̀ ní, mo dẹ̀ fún wọn ní ọ́fíìsì tó yá, ẹ jókòó. So ìgbà tí ìkan lára ìyẹn bàbá àjọ wa dé, èmi gangan chairman church. So ìgbà tí bàbá àjọ wa dé tán, wá jọ tó rí wọn pé, "Ah, madam, Tí bá ti ní tẹ bá ń bọ̀ yìí nìkan ni kẹ́ ẹ wá. Kílé tẹ tó wá kó àwọn èèyàn wá? Tó bá jẹ́ torí ìyẹn ni, ẹ jẹ́ kémi náà pe àwọn tèmi náà mọ̀ lókè kán wá bá wa jókòó, káwulẹ̀ jọ yanjú ẹ̀. Ó dẹ̀ work away kó wájú wọn. Nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. So on getting that from us here, wọ́n kàn pọ̀lẹ̀ violently ni pé dandan dandan àwọn máa mú màláìka yẹn lọ. Báwọn ọmọ church yarí nìyẹn. In fact, gbogbo activity tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn pátá ni mo record. So ibi tí mo ti ń record lọ́wọ́, woman ṣẹ̀gbọ́n mi dùgbò yẹn wá rí pé mo ti ń record àwọn. The woman rush down to me, ó dẹ̀ kan sùtánà ya mọ́ mi lọ́rùn.
Ah.
Ọlọ́run.
Àwọn wo lẹ́yìn pè? Àwọn wo lẹ pè? Ṣé ọlọ́pàá lẹ pè ní àbáwọn àgbà ìjọ?
Pé province. So nọ́mbà province ò tètè lọ. Àmọ́ pé province kan wà ní nearby ọ̀dọ̀ wa bẹ̀, kò sí network MTN níbẹ̀.
Ẹ bá kú pọ̀ ọlọ́pàá.
Province máa jáde sí ẹ, àwa lọ pe ọlọ́pàá pé kọ́lọ́pàá máa bọ̀. So kọ́lọ́pàá dẹ̀ ṣe ń dé province náà, nọ́mbà wọn ti wọlé, wọ́n kàn wọlé pé.
Àwọn ọlọ́pàá bá wọ bàtà wọnú ṣọ́ọ̀ṣì?
Irọ́ o, wọn wọnú church o.
Níbo lọ́n dúró sí?
Premises náà wà o, premises ẹnu ọ̀nà tí wọ́n tún gbà wọlé lọ́wọ́.
So ìgbà tẹ́ pé ọlọ́pàá, kí ni intention yín? Kí lẹ fẹ́ achieve? Ṣé ọlọ́mì tó sọ̀kalẹ̀ ni ẹ fẹ́ kán mú lọ ni, àbí tó wà lórí òkè ni ẹ fẹ́ kán mú lọ ni? Kí ni reason?
Ẹ pé kán jẹ́ kó sọ̀kalẹ̀, tó bá dẹ̀ sọ̀kalẹ̀ á máa lọ. Nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn.
Ok, so later lẹ ṣẹ̀ wá ń gbọ́ pé obìnrin tó gbé wá yìí, ṣe mọ̀ pé òun àti ẹ̀ ń fẹ́ra, òun àti ẹlẹ́mìí yìí jọ ń fẹ́ra?
Ẹ bẹ́ẹ̀ ni.
Ok, so now
Olùṣọ́ yẹn àti madam yàbí.
Bẹ́ẹ̀ ni, màdámù tó wá, tó gbé wá, princess tó gbé wá, kí ló ń pè, wòlíì tó gbé wá sí church yín in the first place. Okay, fine. Now, nígbà tí ó wá, àwọn tí wọ́n fẹ́ wá gbé yìí, ṣe wà wí ẹ̀ pé òun lolùṣọ́ church wọn? Wọn ò jẹ́ lé, wọn ò já ń bẹ̀?
No, èmi ò, àwọn òwàwé, olùṣọ́gun òwàwé ẹ. First time tó máa wọnú church yẹn náà nìyẹn. To God, first time tó máa wọnú church yẹn nìyẹn. First time tí máa meet ẹ náà nìyẹn. Dípò nǹkan ti gbọ́dọ̀ pè kankan tó pè mí tó ti bílẹ̀ tí mọ́ tó ti lọlé. Wọ́n tó pè mí to attention pé àpòlì ti wà lórí òkè òkun lẹ́nu, kò sí problem.
So anybody can just lè wá láti anywhere kó jẹ́ kẹ́dẹ̀ tẹ́tẹ́ fún? Kí ni procedure tẹ́ ń lò ní church yín tẹ́ fi máa mọ̀ pé wọ́n wà nù ẹ̀mí?
Ẹ mọ̀ pé èmi ò kì í ṣe spiritual representative àti pastor representative. Olùṣọ́ náà ló mọ̀ nípa gbogbo nǹkan báyìí. So olùṣọ́ ló attend sí wọn. So ìgbà tó lè jẹ́ pé ọmọ church wa náà lọ́jọ́ wá kí kó tó wá fúnra ẹ̀. Wòlíì tí mo gan, wòlíì tó mú wá gan náà ti wà lórí ìtẹ́bà already.
Again, ṣé lẹ́yìn tóun náà ti dìde, another one ti tún wà lórí òkè?
Ó wà lórí òkè bá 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 onìkan, ó wà lórí òkè bá bá 7 days.
Ìyẹn lady tó mú wá yẹn?
Bẹ́ẹ̀ ni sà.
Olúwa má bá yín yanjú ẹ̀ báyìí. Ok, ṣé olùṣọ́ wòlíì yẹn ṣáà ti padà sí church ẹ̀ báyìí?
Ẹ á ti padà, á ti kó, because no, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìgbà tí woman yẹn máa lọ, woman yẹn ní kó má wá sí ọ̀dọ̀ òun mọ́, pé gbogbo ẹrù tó ní níbẹ̀ kò ní oore ọ̀fẹ́ àti kó. But wọn tí ì sọ fún mi as a chairman pé nǹkan báyìí bọ́ yẹn ló tẹ̀ wá bá mi tó kù kan mi. Ká ló wá bá mi sí, mo mọ tí mo ṣe máa lọ attend woman yẹn, mo máa tí máa pè tó máa bá mi pè é, tájọ máa jókòó pé ó kúrò lórí ẹ̀, ó jẹ́ kó kó ẹrù ẹ̀ kó máa lọ.
Àwa ò mọ ibi tí olùṣọ́ ti ń fi ṣọ́ọ̀ṣì ẹlẹ́ tó ti ń lọ sórí òkè ní ṣọ́ọ̀ṣì oníṣọ́ọ̀ṣì. Èmi ò gbọ́ ní ṣẹlẹ̀ sí àná ni.
Mi mọ̀ pé no, in fact, wọ́n tẹ́ bá rí, the guy is a just little stature ló ní, ọmọ ìkéré ni.
Kò ń ṣe ọmọ ìkéré.
I don't know.
Yeah, I think he's 21 years old. He's as young, yes.
20 plus, 20 plus.
Yeah, so
Tó nǹkan tó ṣẹlẹ̀ ní ẹbí tí àgbàlagbà.
Okay, so church yìí, this Salvation Solution Parish, Solution Cathedral, yàtọ̀, kí ni ipò tí yín yàtọ̀ sí patron? Ipò wo lẹ́yìn tún dì mú church?
Àgbàjọ ni mí and I'm the chairman of the church.
You are, how can you be the baba àjọ and be the chairman of the church? Oyè mélòó lẹ jẹ papọ̀?
No, I'm not the bàbá àjọ o. Bàbá àjọ gangan lẹni tí wọ́n ń bá jà lọ́jọ́ yẹn.
Bàbá àjọ ni wọ́n bá jọ, wọ́n bá jà.
Evangelist David Akínyẹ̀tọ́lá, yes.
Okay, so you are just the chairman of the parochial committee.
I'm the chairman parochial committee, yes.
Okay, all right.
Anyway, we will get back to all of those issues, definitely. But right now, there is no problem between Solution Again and Segunmidogo.
No. Even before they left that very day, we settled.
Ìgbà tí province àbí district tó wá tó ní kán sọ ẹlẹ́mìí kalẹ̀, kí ló dé tán ní kán má sọ ẹlẹ́mìí kalẹ̀?
Ṣé province?
Yes.
Province sọ pé kán sọ ẹlẹ́mìí kalẹ̀ o. Province sọ pé kán sọ ẹlẹ́mìí kalẹ̀ o.
So kí lọ́lọ́pàá tẹ wá pè? Àwọn wo ló solve ẹ̀ lọ́jọ́ tẹ pé ọlọ́pàá, tọlọ́pàá wá, àtàwọn leaders tẹ pè?
Ẹ ọlọ́pàá tó wá, just a person ló wá. Even nǹkan bó ti tó fẹ́ wọ àyíká gan látẹnu gate làwọn church ti sọ pé kò ní oore ọ̀fẹ́ àti wọ bàtà wọ àyíká.
So
Ìkan péré ló wá, just the policeman.
Okay, so àwọn leader tẹ wá pè, nǹkan tó wá láti admin tó wá, kí ni solution wọn lọ́jọ́ yẹn?
Province nìkan ló wá pẹ̀lú driver wọn.
Kí ni province sọ? Kí ló decide? What is the solution? What was this? Yes.
Ó yé wọn wípé to ká lè jẹ́ kí peace reign. Kí ẹ woman yẹn, wọ́n pè wọlé, àjọ wà nínú church ni. Wọ́n pè woman yẹn wọlé pé kó má bínú, kó kúrò lórí ẹ̀, kó tiẹ̀ calm tension ẹ̀ down, kó calm tension ẹ̀ down. Kó jẹ́ kí boy yìí kó sọ̀kalẹ̀. Tó bá sọ̀kalẹ̀, ìlú tó máa promise sọ lọ́wọ́, ó ní kókó dẹ̀ kúnlẹ̀, ó ní daddy, ó ní ó sọ̀kalẹ̀, kò sọ̀kalẹ̀, ó lóun ò fẹ́ mọ́, òun ò tiẹ̀ fẹ́ rí mọ́, anywhere tó bá fẹ́ lọ kó lọ.
Okay, so woman yẹn ló ní church Ṣẹ̀gànmí Dògo.
Ẹ olóòní Ṣẹ̀gànmí Dògo.
Ah, okay. So all right, thank you so much. God bless you. God bless you. Yeah. Ẹ̀yin èèyàn, a ti ń gbọ́ discussion díẹ̀díẹ̀ o, ṣe ti enjoy ẹ̀ báyìí? According to information tó wá ń sìn, bọ̀bọ̀ olùṣọ́ náà ló kúnlẹ̀ tó mú fóònù dání yẹn o. That's the shepherd, Prophet Wale Chris. So Prophet Wale Chris ní gbogbo gòǹbé iṣẹ́ títorí ẹ̀ ṣẹlẹ̀ tí wọ́n ṣe pọlọ́pàá o. Òun ló lọ sórí òkè ní ṣọ́ọ̀ṣì oníṣọ́ọ̀ṣì, wọ́n dẹ̀ lóun lolùṣọ́. How can 21-year-old be a shepherd? Ẹ̀yin ará Ondo, ẹ̀ ń dà nǹkan rú o. Ondo, ẹ̀ ń dà nǹkan rú seriously o, because it's we will get there. Let's also try more. Ah, okay, wọ́n ní Màlíkà ti wà lórí òkè. Ẹ jẹ́ á tún wò bóyá a lè rí Màlíkà pè. Ìyẹn Màlíkà là ń pè báyìí o. Bí a ní get Màlíkà, a máa get ẹ̀ o. We are still making call right away. Okay, so Màlíkà ti cut call. Anyway náà, ìyẹn ò ń ṣe big deal because èní kọ́ làwọn màlíkà ti máa ń gbé fóònù. So girlfriend ẹlẹ́mìí tó wà lórí òkè tó sọ̀kalẹ̀, ìyẹn olùṣọ́ tẹ̀ ń wo ọmọ 21 years, wọ́n ní girlfriend ẹ̀ náà ti gorí òkè. Orí òkè ò tiẹ̀ kí ń yá àwọn wòlíì náà nísẹ̀lẹ̀. It's not a big deal for anybody. Everybody ń gorí òkè anyhow ni, so it's ìyẹn ò ń ṣe big deal. Divisional head, let's speak to the divisional head. Special. Okay, chairman. That's good. Okay. Ẹ jẹ́ ká wo àwọn àrà tí wọ́n fi orí òkè dá ní ẹ̀dọ̀ bàbá wa, àwọn olùdásílẹ̀, kí la máa ń pè é? Àrà tí wọ́n fi orí òkè dá fún wa. Let's continue with it. Yes, àwọn àrà tí wọ́n fi orí òkè dá fún wa, òun lẹ ti ń rí. Those are the dramatic move tí wọ́n fi orí òkè dá fún wa, òun lẹ ti ń rí yẹn, right? We'll continue with our discussion. Let's make another call again. Báwo ni ọmọ 21 years old ṣe di olùṣọ́nà in the first place? Because ọ̀rọ̀ yẹn ò tí ì clear, kò ì clear fún wa. Báwo ló ṣe di olùṣọ́? Ṣe rí àwọn ìjọ tí obìnrin bá ti kọ́, tí wọ́n bá ti hand over ẹ̀ fún K2 kan transfer olùṣọ́ wá, there is gonna be a lot of issues, a lot of issues ló máa wà lọ́tùn lósì. So what they need to do is to hand over properly. Gbogbo alárí bí ẹ̀rí Kẹ́mi ṣe hand over church ẹ̀ fún K2, and then the K2 took over, transferring people there. That's the best way to go. But in a situation tó jẹ́ pé you just pick somebody, ó bá tiẹ̀ jẹ́ wòlíì, ó bá bọ̀bọ́ yìí ò lè ní training school kó kọjá, kó graduate, even tí ó bá tiẹ̀ graduate at 21 year old becoming a shepherd, tó bá tiẹ̀ lọ seminary àbó jẹ́ ó lọ clergy institute, kò lè parí ní 21 years old, kò lè serve tán, kó gba mentorship tán ní 21 years old débi tó ti ń di olùṣọ́. So it's totally wrong. Ìyá wa Ṣẹ̀gànmídògo, you need to learn from this aspect. We are giving you the feedback so that you can be able to understand. You need to learn. You don't just pick people on the street and make them a shepherd. Ah, kí ló le tó yẹn? And again, well, that's one of the reasons why it's difficult for us to understand what is going on, because for me and for a lot of us, we have never seen a place tí wòlíì àbí olùṣọ́ àgùntàn máa ti fi church ẹ̀ sílẹ̀, olùṣọ́ for that matter. Tó bá jẹ́ member, ordinary member, it's understandable. Ordinary member can go to anywhere because, I mean, there's no restriction for Celestial members. You can go to anywhere and become, o lè lọ sórí òkè kó lọ sùn lẹ̀, kó sọ pé o ti wà ní trance, ìyẹn ò matter. But in as far as you are a shepherd of a parish, ọlápẹ́ kò ní ẹ̀kọ́ náà ni, kò ní training and is not disciplined. Tó bá ní ẹ̀kọ́, tó bá qualify in the first place, he wouldn't leave his church and go to another church. Débi tó yẹ pé girlfriend ẹ̀ ló gbé lọ síbẹ̀ tipátìkúkù.
Òun náà máa ṣe bíi pé òun ti wà nú ẹ̀mí, kò mọ̀nà, kò lajú. Tá a bá ń sunkún, a máa ń ríran náà. Wàá lajú ẹ̀, wàá dẹ̀ ọ̀nà ṣọ́ọ̀ṣì mi kọ́ lélẹ́yìí, gbé mi padà lọ ṣọ́ọ̀ṣì. Bó gbé mi fún rẹ̀, dá ọ̀kadà dúró, kò gbọ́kadà, àbí màlíkà ò lè gorí ọ̀kadà? Kò tiẹ̀ yé mi báyìí, àmọ́ ibi tá à ń bá yàrá lọ. Ẹ̀yin ará Ondo, it's a very big serious issue. All right, so another special announcement before we continue all of what we're discussing. Everybody need to understand this important information. And there's a circular coming out about the anointment exercise for 2023, 2022, and 2023. There's going to be a journey to Agonge on Friday, 17th of March, 2023. There's going to be anointment exercise on Wednesday, 22nd to 31st of March, 2023. And by first of April, there's going to be washing of feet at kilometer 53 Ibadan Expressway. 9th of April, there's going to be Easter Sunday service at Makoko and across all parishes. Family Day is going to be on the 10th of April, 2023. And there's going to be anointment exercise, continuation of anointment exercise on 12th to 29th of April, 2023. So back to the issue that we're discussing. This particular parish, Solution Cathedral, they need intervention of K2. K2 need to intervene. A lot of mess is going on in that parish. Bóyá ẹlẹ́mìí lọ sínú ẹ̀mí, ẹlẹ́mìí lọ sínú ẹ̀mí, it's irrelevant to what is happening. That church need a lot of sanitation. Of course, ẹni tó kọ́ church yìí, bàbá tó kọ́ church yìí, ó ti ṣolóògbé and ó níyàwó mẹ́rin. Anyway, ìyẹn ò kàn wá ná, but notwithstanding, ìyàwó kan lára àwọn ìyàwó mẹ́rin yìí, òun ló wà ní ìjọ yìí tó dẹ̀ ń ṣe a lot of decision making and activities along with the church leadership or patron or whatever. Now, to cut the story short, if any church is built and is not properly handed over, there's going to be a lot of issues, lots of see. And part of it is the fact that even the transfer shepherd that we have in that parish cannot say anything. And we'll get there. Then, as well as Segomidogo also need mentorship. CCC Segomidogo need mentorship. A woman is blessed to build the parish. Thank you and thank God. But again, picking a 21-year-old boy to become your olùṣọ́ àgùntàn is totally a mess. Then Malika wa lọ sórí òkè. Sórí òkè náà ló di nǹkan tí ṣé ó wọ́n tó tó yẹn ni, àbí ó wà too expensive débi tẹ́ tí ń fọlọ́pàá kóra yín? Ẹ dé church míì tẹ́ pé máa rí ẹlẹ́mìí, àwọn tó ń lọ inú ẹ̀mí, ẹ lè rí èèyàn 21 tó gorí òkè. Tẹ́ bá ń wá Màlíkà tẹ́ need ní church yín by force, you go to, I mean, I have churches I can refer you to tẹ́ máa ti rí 21 Màlíkà tó máa lọ sínú ẹ̀mí. Ẹ jẹ́ lọ charter bíi mẹ́ta nù wọn, ẹ gbé wọn wá. Ẹ nígbà tí máa fọlọ́pàá múra yín lórí ọ̀rọ̀ Malika gorí òkè kò gorí òkè. You don't have to get yourself arrested and be messing up yourself or calling the police over each other. So it doesn't make sense. Anyway, my line is open. Let's contribute and have this discussion flowing. And àwọn Màlíkà tó ń lo phone tí wọ́n ń chat, ẹ̀yin ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí because a mọ network tí wọ́n ń lò lọ́rùn. A kàn rí pé àwọn Màlíkà ń bá wa ń chat lọ 24/7. This is what we see in Celestial Church today. Màlíkà ń lo network níjọba ọ̀run. So Màlíkà kan lélẹ́yìí tá à ń bá chat. We were privileged to chat with àwọn ogun ọ̀run. He said, "Please, can you stop lecturing me on phone? Can we see face to face?" Malika kò fẹ́ lecture. So if you don't, yeah, we did all that last year with our Malika, online Malika, Facebook Malika, I will say. So Facebook Malika. But I think it's everywhere today, every day. We have the same network, not only níjọba ọ̀run, we wouldn't know. It could be the same network. Anyway, the same woman yìí, àbí lady jẹ́ ni máa pè, tó gbé Màlíkà 21 years lọ sórí òkè yìí, wọ́n lóun náà ti tún wà lórí òkè. Orí òkè is, oh my God, it's so cheap now in Nigeria. People go, ah, ẹ wá sí Amẹ́ríkà kẹ́ wá lọ sórí òkè, ẹ̀yin náà ẹ wá dán wò mí báyìí. Ẹ wá sí Amẹ́ríkà kó dé pórí òkè lẹ máa lẹ́ wà. Ẹ ní try. Ẹ ní try ẹ̀ now.
O lè wá ń bìbà kó ló lọ sórí òkè l'Amẹ́ríkà àbí ní Europe níbi tó ti máa máa san bill, wàá faṣẹ́ ẹ̀mí àbọ̀ tẹ́ pé pàá wà ní ò ṣiṣẹ́, ò gbowó ni, ò dẹ̀ gbowó, ò sanwó ilé, ò jẹun. So o kàn lè déédéé lòun lọ sórí òkè. Orí òkè tẹ́ pé àwọn èèyàn máa lọ, like ẹlòmíì lọ ọdún 2, ẹ̀ẹ̀mejì lọ́dún, ẹ̀ẹ̀mẹ́ta lọ́dún. Ẹlòmíì bó ṣe ń sọ̀kalẹ̀ ní ṣọ́ọ̀ṣì kan, tó bá ti rí i pé bọ́ǹfìtà tóbi, wọ́n ń tọ́jú òun dáadáa, wọ́n ra sùtánà, wọ́n kó léèsì bò ó, gbogbo èèyàn ti bẹ̀rẹ̀ sí ní ṣe màlíkà màlíkà. Before you know it, láàrin ọ̀sẹ̀ 2, á ti tún ṣubú kalẹ̀ gbà, á tún lóun tún lọ sórí òkè. Àwọn tó dẹ̀ wá ń bẹ̀ máa máa wòran pé ah ah, yes, ó lágbára báyìí o, kò yé wa mọ́ o. Kò yé wa rárá rárá ni. Báwo lèèyàn míì ṣe ń lọ nú ẹ̀mí ní oṣù ẹ̀ẹ̀mejì ẹ̀mẹ́ta láàrin ọdún kan, wọ́n á dẹ̀ máa sọ fún ẹ pé bọ́lọ́run ṣe pè wọ́n nìyẹn, Ọlọ́run ló pè wọ́n pé kán máa lọ sínú ẹ̀mí ní ẹ̀mí. Iṣẹ́ tí ò sí ní poverty, lack of employment, òun ló fà á. If the government is responsible, if you have job, o ní máa dúró de àyàn kan fẹ́ ra bọ́ǹfìtà fún màlíkà. Ta ló rán ẹ? Nobody send you. Who wan do ìṣòro with you? Everybody dey go work. Kò sẹ́ni tó máa ṣe ìṣòro pẹ̀lú màlíkà. Ìṣòro wo? Ẹ máa pè ìṣòro 14 days, 17 days, 7 days, 9 days. Àwọn kan á máa pàtẹ́wọ́ torí kíni? Nígbà tó bá lọ bíṣẹ́ látàárọ̀ dalẹ́, tó faṣẹ́ lọ, tẹ́mi ẹ ti fẹ́ bọ́, wàá wá dé, wàá wá ní màlíkà kan ló fẹ́ máa bá chat, màlíkà kan ló fẹ́ máa bá ṣe pàtẹ́wọ́ pàtẹ́wọ́. It's not gonna work. But in Nigeria, anything goes though. Anything goes in that country. So people can go on trance as much as they like. Yeah.
Hello?
Hello, hallelujah ma.
Hello?
Hello, ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Ṣẹ́yìn ni ìyá wa Ṣẹ̀gànmídògo?
Ẹ.
A gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àti àwọn Solution Parish l'Ákúrẹ́ tí wọ́n lọ́pọ̀lọpàá fún yín. Ẹ jọ̀ọ́, ẹ ṣàlàyé fún wa. Celestial Reality Check ló ń pè yín.
Sá.
Reality Check ló ń pè yín. Victor Láọ̀rẹ́ ló ń bá yín sọ̀rọ̀.
Ok, ẹ jẹ́ n kúrò níbi tí jẹ́ ẹ wà. Bẹ́ẹ̀ni, gbọ́ mi dáadáa sà.
All right.
Hello, sà.
Hello ma, à ń gbọ́ yín.
Yes, sà. Ẹ ṣé sà.
Yes.
Olùṣọ́ àgùntàn ọ̀dọ̀ mi.
Yes.
Olùṣọ́ àgùntàn ọ̀dọ̀ mi torí ìjọ mi tó bá mi ṣiṣẹ́. Lóòrè mi àti ẹ̀ ní clash. Mo rò pé mo a fẹ́ tún ṣọ́ọ̀ṣì ṣe nígbà ọdún. Tó o wá sùn sínú ilé, kò wá títí tí mo fi tún ṣọ́ọ̀ṣì yẹn ṣe ní àtàwọn ọmọ tó wà láyìíká. Tó bó ṣe wá wá sí àyíká láago 10, mo wá ń bàjà pé olùṣọ́ àgùntàn ló pera, ó dẹ̀ mọ̀ pé ó yẹ ká tún ṣọ́ọ̀ṣì ṣe lásìkò ọdún yìí. So something like that sá, kò ṣe inú tí àwa bí mi, mo bínú sí i. Sọ̀rọ̀ mi fi yé yín bẹ́yẹn sà?
Bẹ́ẹ̀ ni, ó yé wa.
Ṣé ẹ gbọ́ mi sà?
À ń gbọ́ yín.
Tí ó bí mo ṣe wá bínú sí i, ó wá bẹ̀ mí, ó tó dẹ̀ sí mọ̀ wà ní pé bínú bá ń bí mi lọ́tọ̀ gbòdò, àjọ dúró síbẹ̀, àjọ ṣe gbogbo àwọn nǹkan tó kù. Ìgbà tó di ọjọ́ kejì, which is ọjọ́ Saturday, tafẹ́ kí Happy New Year mọ́júmọ́ Sunday, àjọ wà ń bẹ̀ ni. Sunday gan, ọjọ́ ọdún yẹn, àjọ wà ń bẹ̀ ni. Ìgbà tó wá di bíi Monday, mo kúrò láyìíká, mi ò rí. Nígbà tó máa di bíi Tuesday, Wednesday, mi ò rí láyìíká. Daddy ẹ̀ wá wá, daddy ẹ̀ kọ́kọ́ wá wá àtàwọn àbúrò ẹ̀, wọ́n ṣí yàrá ẹ̀, wọ́n ní kò jẹ́ kẹ́rù, wọ́n sọ bẹ́ẹ̀ ní kọjá lọ. Daddy ẹ̀ yẹn wá bá mi pé ó pè mí pé èmi àti òun ní clash, mo wá ní clash. Ṣèbí after ìgbà tí èmi àti ẹ̀ ní clash látúnjọ ṣẹ̀sì àṣẹ̀sì kí ní àṣẹ̀sì kejì ní ìbẹ̀rù wípé bóyá mo lè kúrò ní church àbí mo tóbi lé lórí. Bàbá ẹ̀ wá ní pé òun dẹ̀ ń pè pé kò sọ ibi tóun wà. Before then kẹ̀, woman kan wá sọ́dọ̀ wa, òun ló mú woman yẹn wá. Nígbà tó tó dẹ̀ kejì tí woman yẹn máa wá, mo wá pé, mo ní máa bọ̀ wálé. Mo ní ṣé kí ló wà láàrin wa àti woman yìí? Àwọn ní ọ̀rẹ́ ọ̀dẹ̀ mi ò lórí Facebook. Mo ní ṣé o mọ̀ pé ó ti tún bẹ̀rẹ̀ obìnrin ní wàhálà ẹ̀? Mo ní ẹni mà dàgbà jù ẹ lọ́kẹ́, ó mà lè bí ẹ lọ́mọ.
Ìyẹn Ẹniọlá.
Báwo ni wàá ṣe máa fẹ́ ẹni àwọn olófẹ́ kò sọ olóòkọ̀ òun kò tí mo ló jẹ́ ṣọ́ra ẹ. Tó nígbà tí bàbá ẹ̀ ṣe wá wà yẹn ni ìmọ̀ bí tí mo lè wá sí ni mo ṣàtọ̀ pé ibi tó bá ti bá mi rí. Ìgbà tó wá dàárọ̀ Sunday, àwọn ọmọ mi lọ repo, afẹ́repo tí jẹ́ ẹ̀ta máa fi ṣe sáfíìsì. Wọ́n wá sọ fún mi pé tèlù tó ń bá mi ránṣọ pé wọ́n pàdé ẹ̀, pé ó sọ pé ṣáà gbọ́ pé oṣù ṣọ́ mi gòkè sí Solution mi.
Àwọn ọmọ yẹn wá, wọ́n wá sọ pé wọ́n wá wá lọbẹ̀ pé wọ́n rí kókò kè síbẹ̀. Wípé wọ́n ṣe wọlé tó rí wọn. Ọmọ mi ní fọ́gbọ̀n mi, aṣọ ara ló wọ̀, ó ló wá sọ fún bọ̀bọ̀ kan bẹ̀ pé kó bọ̀ náà fún un. Oníbọ̀bọ̀ yẹn wá bọ́ síta náà fún un, lóun wá lọ pa. Olóòpè fún un, ló ṣàdúrà fún un pé nígbà tí ẹ̀mí yẹn tó dé, pé ọ̀dọ̀ mi gan lòun fẹ́ máa bọ̀, pé bọ̀ tí wọ́n mọ̀ yẹn ló sọ pé kò máa lọ sí solution. Nígbà tí àwọn yẹn wá ṣàlàyé fún mi, àwọn ọmọ jọ bá ṣe bẹ́ẹ̀ mọ̀ wọ àwọn ọmọ jọ. Wọ́n ní ó yá ká lọ bẹ̀ ká ṣe, mo ní rárá, mo ní
Ká lọ gbólùṣọ́ wa, olùṣọ́ ṣe máa lọ sórí òkè ní ṣọ́ọ̀ṣì oníṣọ́ọ̀ṣì.
Ẹ jẹ́ kí n sì máa ṣàlàyé fún yín ta. Torí bàbá Òkúsànyà náà tó wá síbẹ̀, tí má mọ̀ pé bí bàbá Òkúsànyà ṣe máa ṣe nìyẹn, màá ti dọ̀dọ̀ bàbá lákùrẹ́, torí bàbá lákùrẹ́ gan mọ̀ mí dáadáa.
Ìyẹn bàbá Oyèfẹ̀sọ.
Ẹ bẹ́ẹ̀ ni sà, wọ́n mọ̀ mí dáadáa, gbogbo Oǹdó Ṣé awúrí bàbá Ọlọ́run tẹ́ ẹ bá dá orúkọ mi tẹ̀gbọ́n mi dògbò kò pé méjì.
Oyèfẹ̀sọ.
Ìgbà tí mo wá rí, mo wá ṣọ́ gbogbo àwọn ọmọ ìjọ mi, mo wá lọ láàárín ẹ̀sìn mi sọ fún wọn tó ti yé yín bẹ́ẹ̀ yẹn sà. Mo wá débẹ̀, bí mo ṣe débẹ̀, protocol wa ni wípé àkọ́kọ́ máa bèrè olùṣọ́ àgùntàn. Mo bèrè olùṣọ́ àgùntàn wọn tó jáde nínú yàrá wọn ṣẹ̀sì. Mo wá ní dáàdì ẹ̀yìn ni mo wá rí. Bí mo ṣe wá wọnú pálọ̀ ní kí n wọlé. Mo lólùṣọ́ àgùntàn mi ló gòkè sí ọ̀dọ̀ yín bí onífà. Ó lóun bọ̀ ó, ó lọ pọ̀ wọn chairman wà àtàwọn parochial committee. Mo wá ní pé chairman ọmọdé olùṣọ́ mi ló gòkè sí pé wọn ò tiẹ̀ lè pe family ẹ̀ kankan, pé báwo lè yá ṣe lọ nínú ẹ̀mí tí ẹ ò rí ẹni kan tì tẹ́ ẹ mọ̀ mọ́ ẹni yẹn. Mo ní ṣó stand well ni mo náà ṣe mistake o. Mo nítorí iṣẹ́ wọn lè rí mi lóbìnrin. Mo níbọ̀ ó ti tọ́jọ́ 3 tèmi náà ti wà nínú iṣẹ́ ìránṣẹ́ yìí. Mo ní àti téèyàn bá gòkè gbọ́dọ̀ èèyàn, a máa wá family ẹ̀ kan téèyàn mọ̀ ó tó di téèyàn gan lè aláwọ̀ àbí ká tó lè dá ìtẹ́ fún un. Wọ́n wá ní wípé woman yẹn sọ wípé Àkúrẹ́ ló wà, ó fẹ́ tẹ́ pẹpẹ gan lákúrẹ́. Mo ní Àkúrẹ́, wọ́n ní ẹ. Mo ní wọ́n ní Àkúrẹ́, wọ́n ní ẹ. Inú bí mi, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní bẹ̀ mí. Ìwúmọ̀ tí ìtí ọkọ ẹ̀ níjọ yẹn ó kúnlẹ̀ ẹsẹ̀ méjì, ó bẹ̀rẹ̀ sí ní bẹ̀ mí. Ṣé mọ̀ pé ìjọ mímọ́ kan náà dẹ̀ ni wá mẹ́ta, kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Mo wá ní òkè wípé bọ̀ tó wù mí kí wúmọ̀ yẹn fèsì ní báyìí kó sọ wípé Àkúrẹ́ ni bọ̀bọ́ yẹn ti wá. Wọ́n wá ní pé kí n máa lọ, pé mọ́mì tó bá di 4 tó wù àwọn náà kan jókòó. Mo ní kó sí problem, pé bàbá parí service pé màá wá ní 4, wọ́n lè confirm pé ọ̀dọ̀ mi ní ó wà. Ìgbà tó dẹ̀ di 4 yẹn sàyẹn àtàwọn àgbààgbà kan, wọ́n dẹ̀ débẹ̀. Máa ṣe débẹ̀ náà, mo tún béèrè olùṣọ́ ìkéyìn. Ṣé ẹ gbọ́ mi bẹ́ẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ni, à ń gbọ́ yín.
Olùṣọ́ tún jáde sí àwọn oníyà káàbọ̀ o. Gbogbo wa lọ sí òkè ní ọ́fíìsì, gbogbo wa dẹ̀ jòkó síbẹ̀. Wọ́n ní ká dúró de bàbá ìjọ o. A lè jòkó síbẹ̀, àwọn retí pé kí bàbá ìjọ wákàtí ẹ̀ wákàtí lè sọ ọ̀rọ̀ yẹn. Tó bá jẹ́ pé ó fẹ́ máa lọ ní ó fì àti máa lọ, ṣùgbọ́n kán lè mọ̀ wípé ìjọ mímọ́ sí ìjọ mímọ́ kórìjọ kan ló wà, kì í ṣe wípé bóyá Àkúrẹ́ ló ti wà ọ̀nà Àkúrẹ́. Àtìgbà tí bàbá yẹn máa dé dá bàbá ìjọ yẹn, ó ní màdámù ní bọ̀tò òun sọ pé kí n kó àwọn ẹranko wá náà. Ó ní báwo ni mo ṣe lè kó àwọn èrò wọ̀nyí wá? Ẹ ló sà.
À ń gbọ́ yín.
Ṣé ẹ ń gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ni, à ń gbọ́ yín.
Àwọn olùṣọ́ àgùntàn méjì ló tẹ̀lé mi lọ pẹ̀lú mi, ó jẹ́ àwa mẹ́ta yàtọ̀ fún àwọn ọmọjọ bíi méjì tó tẹ̀lé wa. Ìkan nínú àwọn olùṣọ́ pé wọ́n ti ṣe pé ṣé kò rí òun, ṣé òun olùṣọ́ àgùntàn lẹ́ranko ni? Kò pé ṣèbí tẹ̀lẹ́sì àkàn náà níjọ ni wá. Ó sì work out nìyẹn, ó wọ wájú wa. Mo wá ní kó dìde, ó yá ká máa lọ. Bá ṣe ń sọ̀kalẹ̀ bọ̀ látòkè pátá. Ó láì pé bí àwọn ti plan àwọn yóò tún bẹ̀ ṣá. Wọ́n fèsì àwọn tí mo kó wà yẹn ṣáàtà. Ìfà ó kọjá agbára mi. Ó kọjá agbára mi. Tí mo ṣe ń sá sí àárín wọn torí ọwọ́ wọn ju àwọn tí ó tẹ̀lé mi wá yẹn. Olùṣọ́ yẹn táwa, olùṣọ́ solúṣọ̀ yẹn táwa sọ pé à ṣèbí afẹ́ yanjú kankan ni àwọn bọ́ọ̀sì yẹn sábà jáde nínú chọ́ọ̀chì ta. Mo regret pé mo kò fẹ́ lè regret pé mi gan wọ fọ́kànnà sọ̀rọ̀. Àwọn fúnra wọn wá tún lọ, wọ́n wá lọ gbọ́ ọlọ́pàá wá. Ọlọ́pàá yẹn wá débẹ̀. Ọlọ́pàá yẹn ṣàwá rí bọ́ọ̀ yẹn ṣe ń fèsì wa. Ọlọ́pàá yẹn wá dúró. Sọmọ pé òṣìṣẹ́ ìjọba náà wá kọ́kọ́ focus. Wọ́n nìyẹn wá súnmọ́ mi, mo wá ẹ̀sìn fún. Onílé tó rí bí ìgbà olókọjá agbára olókọjá agbára. Mo wá ní pé ọlọ́pàá tẹ́ gbé wá kò lè gbé mi lọ. Mo nítorí wípé Celestial ni mí, Celestial ni mí. Mo ní second church ládẹ̀ tó wà. Mo lọ́wọ́ gan mọ̀ pé òfin gan òde wípé bóyá ká wá sí church lọ́jọ́ Sunday. Wọ́n ṣe lọ pé bàbá Ògúnsànyà nìyẹn. Bí bàbá Ògúnsànyà dẹ̀ ṣe débẹ̀, mo ní ó fi ẹ̀dá ẹni tá à ń tẹ̀lé lóde yìí. Wọ́n wá jòkó. Bá a ṣe rojọ́ làwọn náà rojọ́. Bàbá wa bí wọ́n pé ṣé nígbà tí mo wá ṣé mo jà ní wọ́n ní rárá, pé wọ́n ní kí n lọ jòkó. Bàbá náà wá wà wọ́ndà. Bàbá wa ní ká lọ gbé omi fún un.
Bàbá wa dìde, wá fẹ́ lọ tún bọ̀bọ̀ yẹn lára. Wọ́n ṣe sọ pé, "Bàbá, rárá, ẹ jẹ́ ká sáré rí ẹ." Wọ́n ṣe mú bàbá lọ sí ibì kan nìyẹn. Ṣe ni bàbá ìpè mí pé kí n máa lọ, kí n má bínú. Omi ojú wa jáde lójú mi, omi ojú jáde lójú mi gbà. Òun tí bàbá ọkùnrin sọ́yà ṣe yẹn, ó dùn mí, ó dẹ̀ dùn ẹlẹ́dàá mi. Wọ́n rí mi lóbìnrin, wọ́n dẹ̀ yàn mí jẹ. Bí mo ṣe bá yín sọ̀rọ̀, tẹ́ ẹ bá rí àyà mi, ti bá fi ẹ̀jẹ̀ kí mi láyà. Wọ́n ṣe bá mi mọ̀ ní tẹ́ ẹ bá rí àyà mi. Màá ní kẹ́ ẹ mi lórí WhatsApp kí ìyá àyà yẹn wá di aṣọ mi. Wọ́n di àsùtánà mi mọ́ mi lọ́rùn. Wọ́n di aṣọ sẹ́kìtì ìjọ mi, àwọn solution. Mo wá expect wípé at least tẹ̀lé sí àní protocol sà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀sìn ìtọ́ni fún àṣọ ní òdo sí ìdáwọ́tọ́. Tí àwọn solution bá bá kọ́ mi sí tiwọn jáde, tí bá kọ́ tèmi jáde, wọn ò sọ rìtọ́ọ̀ṣì tó mi. Mo wá wò ó pé àti bàbá gbọ́dọ̀ yà ti gbọ́ láti tó lè kó tiẹ̀ máa ìfáìsì gbogbo wa wá sọ́mọ lóore. Ó pe àwọn àgbàgbà kọ̀ọ̀kan sọ́nà pé kí wákàtí bàbá òkúta ìyàwó pè mí. Ṣé ẹ gbọ́dọ̀?
Bẹ́ẹ̀ni, à ń gbọ́ yín.
Àpọ̀jọ ńlá àwọn sákùtì ní ti pè mí, dísírìtì ni mo ti lọ sọ fún wọn. Mo ti fẹ́ lọ sọ́dọ̀ bàbá Arígbábọ́lá lọ́la torí wọ́n yàn mí jẹ́, mi ò dẹ̀ lè gbà kán yàn mí jẹ pé. Wọ́n wá nígbà tí bàbá yẹn wá sọ̀kalẹ̀, wá pé ẹnìkan tó fẹ́ wá kó ẹrù lọ́dọ̀ mi. Mo wá mú gbogbo ẹrù ẹ̀ ní yàrá tí mo gbà fún, torí èmi mo gba yàrá fún, èmi mo ra fóòmù fún, fáànù mi ni mo rà á fún. Tó ti yé mi lẹ́yìn ìgbà. Lọ́nà tó tẹ̀lé wá kó lẹ́yìn mi. Mo wá kó gbogbo ẹ̀ wá sí ọ̀dọ̀ mi. Sọ̀rọ̀ mi ti yé nígbà yẹn, gbogbo àwọn ẹrù tíjọ́ rà fún àti aṣọ tiẹ̀ náà ó wà lọ́dọ̀ mi bí mo ṣe ń sọ fún yín. Bọ̀ mo mọ̀ pé ìlú ń pa bọ̀bọ́ yẹn, kò lè wá torí kò mọ ohun tó lè bá. Ó wá sọ fún ẹni tó pè lọ́dọ̀ mi yẹn pé wàá lọ́dọ̀ bàbá Ògúnsànyà, ó lè yànyàn tẹ̀lé wá kó ẹrù. Mo wá sọ pé mo wá ń retí ìgbà tí bàbá Ògúnsànyà fẹ́ ní èèyàn tẹ̀lé wá kó ẹrù.
So olùṣọ́ yìí, níbo lẹ ti rí?
Ọmọ Òǹdó níbí ni sà.
Ẹ̀ ń bo lẹ ti gbà á? Ta ló transfer ẹ̀ wá sọ́dọ̀ yín?
Ní kì í ṣe transfer shepherd, ó gbaṣẹ́ Olúwa ni. Òǹdó bí náà ló ti gbaṣẹ́ Olúwa. Ó dẹ̀ ti wà lọ́dọ̀ mi báyìí ní gbogbo tó náà lè máa wá kí ọmọ ni mo ṣe, mo lè máa lọ. Bọ̀dọ̀ ó ti wà lọ́dọ̀ mi báyìí sí sáà, ó ti tó 4 years.
4 years. Ọmọ ọdún mélòó ni?
Going to bóyá going to 30 years.
Going to 30 years.
Bẹ́ẹ̀ sà.
Kò ń ṣe 21 years?
Àìrọ́ o, 21 years, 21. Ẹni tó ti tíyàwó ti bímọ fún, tíyàwó ti wà lọ́dọ̀ ẹ̀ tó ti bímọ, tíyàwó ti tún lọ lọ́dọ̀ ẹ̀.
Ok, so ẹ̀dọ̀ yín ló ti gbaṣẹ́ Olúwa, ẹ kàn mú, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń ṣiṣẹ́ Olúwa lọ́nbẹ̀.
Ẹ̀ kì í ṣọ̀dọ̀ mi ló ti gbaṣẹ́ Olúwa. Oǹdó bí náà ló ti dúró sí. Bọ̀tá sájẹ́ nígbà tó kúrò níbi tó ti ń ṣiṣẹ́ yẹn, wá wá sọ́dọ̀ mi. Tó ti yé ní bẹ́ẹ̀ yẹn sà. Ìgbà tó wá wá sọ́dọ̀ mi yẹn, ó bá mi ṣiṣẹ́. Tó ti yé ní, mo wá gbà á bí ọmọ torí pé ìyá ẹ̀ ti kú, kò ní ìyá. Sọ̀rọ̀ mi ti yé ní, gbogbo olùṣọ́ àgùntàn Oǹdó ló dẹ̀ mọ́ wálé mọ́ mi pátápátá. Gbogbo olùṣọ́ àgùntàn Oǹdó ló mọ wálé mọ́ mi. Nítorí pé sẹ́mọ̀ fáwọn obìnrin, bàbá kọ application pé àwọn èèyàn lórí ìjọ, tá a bá ní èèyàn kan lẹ́yìn tó lè bá wa process rẹ̀, àbí kí èèyàn mọ̀ èèyàn lókè. Sọ̀rọ̀ mi ti yé ní báyìí, ó máa ń difficult.
Ok, so ẹ̀kọ́ wo lẹ kọ́?
Mi lè tẹ́sí ìbọn ó lọ school.
Ẹ̀kọ́ wo lẹ kọ́ nísìn lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí pẹ̀lú bí church yín bẹ ṣe handle ẹ̀ pẹ̀lú àwọn K2? Ẹ̀kọ́ wo lẹ kọ́ ńbẹ̀?
Kò sí ẹ̀kọ́ kankan tí mo rí kọ́ ń bẹ̀. Ohun tí mo kà mọ̀ ni wípé Celestial ti bàjẹ́. Celestial ò ṣe Celestial mọ́. Ohun tí mi mọ̀ ń bẹ̀ yẹn nìyẹn sà. Torí tí Celestial bá ti wà gẹ́gẹ́ bí Celestial, tí ènìyàn bá ó tilẹ̀ jẹ́ pé èèyàn rí nǹkan tó ru lójú sàn, tó bá lọ sí orí ìjọ yẹn, tó béèrè olùṣọ́ àgùntàn yẹn, ṣé ẹ gbọ́ mi bẹ́ẹ̀ yẹn sà?
Bẹ́ẹ̀ni.
Nígbà tí kì í ṣe pé bóyá CAC sí Cele, mi ò rò wípé tabarẹ́ni gan, bóyá ọmọ ìjọ kan tó bá ṣe olùṣọ́ àgùntàn kan tó bá lọ report ẹ̀ ń bẹ̀ta ní ìmọ̀ àti ẹ̀kọ́ tèmi kọ́ ní ìjọ mímọ́ ni pé wọ́n á pe àwọn àgbààgbà, wọ́n á gbọ́ tẹnu kálukú, wọ́n á lè parí ẹ̀ gẹ́gẹ́ bí ìjọ mímọ́ sí ìjọ mímọ́. Òun lèmi sì pé tèmi fi lọ.
Normally, feedback táwa máa fún yín ni pé téèyàn bá lọ nú ẹ̀mí, kò bá jẹ́ olùṣọ́ yín o, kò bá máa jẹ́ olùṣọ́ yín o, ẹ bá fi ọ̀wọ̀ yẹn wọ̀ ọ́, ẹ lè lọ bẹ̀, kẹ́ yọjú sí, kẹ́ kí, kẹ́ padà, ẹ jẹ́ kó sọ̀kalẹ̀, because tọ́ ló sọ pé ẹ̀dọ̀ yín ló yẹ kóun ti lọ sínú ẹ̀mí, ṣùgbọ́n arábìnrin tó ń tẹ̀lé ìyẹn ló gbé lọ́bẹ̀. So ìyẹn tó dẹ̀ gbé lọ́bẹ̀ yẹn, gbogbo ọ̀rọ̀ yẹn pátá, ìgbà tó bá sọ̀kalẹ̀ tán, òun ni ọ̀rọ̀ yẹn ṣe ń yanjú, torí kóun náà lè ṣàlàyé títí ẹ̀.
Ó yé yín, ìyẹn ni ẹ̀.
Ẹ̀gbọ́n kan tí mo sọ fún yín ni sà.
Bẹ́ẹ̀ ni.
Adébẹ̀ ọmọ mi sọ pé wà ń bẹ̀ ni. Nígbà tí mo tẹ̀ wá débẹ̀, mo explain olùṣọ́ àgùntàn, mi ò wọ chọ́ọ̀chì rárá gan. Torí bóyá tí mo bá wọ chọ́ọ̀chì kan máa sọ pé nǹkan kan, ẹ understand sà.
Yes.
Mi ò lọ bẹ̀ láti lọ jàgbà. Tó bá jẹ́ pé mo lọ bẹ̀ lọ jà nígbà tí mo kọ́kọ́ lọ láàárọ̀ yẹn, fẹ́ mọ̀ pé ìgbà yẹn ni màá ti jàgbà. Bọ̀ àwọn fúnra wọn ló wá mú time. Tábàdẹ̀ sọ pé ká mọ òun wọ́n tẹ́tẹ́tẹ́ yẹn ṣáájú tèmi. Wọ́n sì kù kí n sọ pé ká wá bá mi sà.
Year wo lẹ́yìn ti kọ́ church tí yín?
2019.
Ok, lẹ ti kọ́ church. Ìgbà tẹ́ ti wá kọ́ church yìí, ṣé ẹ submit ìwé fún Kétu?
Ìwé wo nìyẹn sà?
Ìwé ilẹ̀, ìwé document gbogbo church, kẹ́ hand over ẹ̀ fún Kétu, bó ṣe wà nù ìlànà ọjọ́ mímọ́ nìyẹn, àbí ẹ̀yin?
Nígbà tí mo kọ́ church, mo rent ilẹ̀ mi, mi ì ralẹ̀. Ìlànà ìjọ mímọ́ ni wípé téèyàn bá ralẹ̀ tó lọ sí ìsanwó ẹ̀tàn.
Bẹ́ẹ̀ni, kó Ó yé mi, kó fi ìwé ẹ̀ fún church.
Àbíkà. Téèyàn rent kò lè lọ submit ìwé ilẹ̀ onílẹ̀ fún Kétu.
Ok,
Possible.
ìyẹn tún clear bẹ́yẹn. Alright, so nísìnyí kọ́, ẹ ṣì wá nídìí olùṣọ́ ǹsìn. Ẹ nídìí olùṣọ́ ǹsìn náà.
Àbí mo tẹ̀ ti ṣe wà, mo fẹ́ fi ọmọ mi tẹ̀ ti ṣe, ó ti ṣe tán ní school, ó sì máa assist mi. Ọ̀rọ̀ àwọn olùṣọ́ àgùntàn tó tún mi sà.
Ṣé church tí yín ni, ṣé church yín lẹ kọ́ ni àbí church Ọlọ́run?
Church Ọlọ́run ni mo kọ́ sà.
Ok, so báwo lẹ ṣe wá ní ọmọ yín máa máa assist yín? Ọmọ yín ò lè assist yín, ṣebí champ.
Gẹ́gẹ́ bí obìnrin, ṣé kò kọjá ọjọ́ orí mi?
Ó kọjá ọgbọ́n orí. Ìdí tẹ fi gbọ́dọ̀ ní parochial committee.
Fúnra mi, gbogbo ohun tí mo kó jọ nígbèésí ayé mi, mo ṣiṣẹ́ fọ́lọ́run. Àwọn ẹgbẹ́ mi fún mọ́tò, wọ́n kọ́lé ní gbogbo ohun tí mo fi ọjọ́ ayé mi kó jọ, mo fi ṣiṣẹ́ fọ́lọ́run.
Ọlọ́run tẹ
Olúwa rẹ̀ Ọlọ́run dá wa lẹ́bi.
Kò sẹ́ni tó dá yín lẹ́bi, ẹ ní sùúrù. Ohun tó ṣẹlẹ̀ ni pé ó yẹ kẹ́ ní parochial committee.
Mo ní wípé gbogbo ohun tó ṣẹlẹ̀ ìgbésẹ̀ kò kọjá agbára mi ni.
Bẹ́ẹ̀ ni, so àwọn parochial committee chair, ṣe nígbìmọ̀ ní church yín, ìgbìmọ̀ parochial committee chair?
Mo nígbìmọ̀.
Àwọn ìgbìmọ̀ yẹn ló, àwọn ìgbìmọ̀ ló máa foríkorí, àwọn ló máa make a decision pé ok, ẹ jẹ́ ká kọ lẹ́tà sí Kétu kí wọ́n transfer olùṣọ́ fún wa, àbí kẹ́ lọ sí Exactly.
Wọ́n ti bá mi gbé ìgbésẹ̀ yẹn. District mi gan, nígbà tó ti ṣẹlẹ̀, district mi ti ń gbé ìgbésẹ̀ yẹn láti àìjẹ́.
Ok, so ẹ má jẹ́ kó
Tẹ̀tọ̀ bí ní district mi, tẹ̀tọ̀ bí ní district head mi.
Ẹ má jẹ́ kí olùṣọ́ yín, ẹ má jẹ́ kí ọmọ yín kó ràn yín lọ́wọ́, because iṣẹ́ Olúwa ni. Tí ò bá dẹ̀ ní pè, ẹ má tì í sídìí ìpè yẹn. Ó yẹ yín, ẹ jẹ́ káwọn tó wà ní church kó máa conduct ẹ̀sìn, àwọn leadership.
Tẹ̀tọ̀ bí ti bá mi apply olùṣọ́ àgùntàn, wọ́n ṣe travel gan bẹ́ẹ̀ yẹn. Nítorí bí mo ṣe wà yìí.
Okay, all right, Ọlọ́run á bá yín yanjú ẹ̀, gbogbo ẹ̀ á níyànjú.
Àmín sà.
Ẹ ṣé, God bless you.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Yes, sir. Yes, sir. A dúpẹ́ sir.
Ah, ẹ̀yin èèyàn, David ti dé láti school, òun náà fẹ́ dá sétò tó wà lẹ́yìn ni. Ọmọ mi máa dá sétò tó wà lẹ́yìn. Ẹ̀yin èèyàn mi, ibi tá a máa fi ọ̀rọ̀ sí òun la ti ń rí yìí. Ṣé tí ń rí, we have a lot of problem when people are blessed to build a church and they are not handing over the church to K2. But ìyá yìí ti ṣàlàyé pé òun kọ́ lòun ralẹ̀ o, òun ò ralẹ̀, òun rent space ni. So tó bá rent space, kò lè submit document kankan fún K2, but the administration of the church need to be handed over by K2. We hope that everything will be sorted out amicably, and by special grace of God, Ọlọ́run á fi solution sí. Then fún Chris Ọláwálé, àti ṣe ó kùn sí ọwọ́ ẹ̀. You are not a shepherd, you are just a shepherd by privilege or by accident. There are protocols that you need to go through. So you are very young, though Madam T explained pé you are 30 years or 31 years or 30 something years, but according to the information we got, says that you are younger than that age. And we are looking at you. This is your picture. You are the only boy among these ladies who came down from the trance. And irrespective of what your age is, you need to pass through the normal process. Get registered at K2. And if you are going to be working in any parish, let it be by post, let it be by transfer. That is the way things are supposed to be done. So I think K2 also needs to look at designing a policy that will guide this process of Elemi Gorioke.
Wọ́n sọ̀kalẹ̀. Also, it's too dramatic and there's a whole lot going on around it that we needed to address. Part of it is the video. I'm already going to show this video and then we'll round up. Yes. So these are part of the dramatic scene that you see everywhere in an unorganized church. I would say unorganized church still were organized. That's what I'm going to call it. Because tó bá pé wọ́n wà organized ni. Ah, David, come on, stop it. Leave it. Leave it. Come on.
Celestial Reality Check, wọ́n ní ẹ pariwo fún gbogbo yóò kẹ́gbọ́. Àfọ̀rọ̀dẹ́kun wà bàjẹ́ nínú ìjọ mímọ́. Wọ́n tún ti gbọ́rọ̀ jinlẹ̀ dé o, ẹ̀jẹ̀ tí ilé kó. Bẹ́ẹ̀ fẹ́ gbọ́, bẹ́ẹ̀ fẹ́ gbà, ìgbẹ̀yìn ló máa dolóku àdá o fún gbogbo yín. Victor Ọmọláàrẹ Ọmọsẹ́yìn, ẹni tọ́lọ́run ṣe tirẹ̀. Ẹgbẹ́ ta ló lè kọjú já sí i? Ẹ wá àwọn àgbààgbà tó yẹ kó máa tọ́ wa sọ́nà nínú ìjọ mímọ́. Ó mà ṣe, àwọn ló ń gbéra wọn lọ sílé ẹjọ́ lójoojúmọ́. Mo sọ̀rí fún gbogbo yóò, mo sọ̀rí fún gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Àti wọ́n wòlíì oníjìbìtì, mo sọ̀rí fún gbogbo yín o, mo sọ̀rí fún gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Àti wọ́n ṣekú ṣẹyẹ nínú ìjọ mímọ́, mo sọ̀rí fún gbogbo yín o, mo sọ̀rí fún gbogbo yín lọ́kọ̀ọ̀kan.
Ah, don't get this twisted. Èmi ni lágbájá sẹ́.
Hello, hallelujah o.
Hallelujah.
Yes, ma, ṣàlàáfíà lẹ wà. Àti Celestial Reality Check la ti ń pè yín o. Ṣẹ́yìn ni MC Rosemary?
Ẹni láti bọ̀ láti ń pè.
Celestial Reality Check. A gbọ́ issue tó ṣẹlẹ̀ ní Solution pẹ̀lú ọ̀rọ̀ Madam CCC Ṣẹ̀gànmídògo.
So a fẹ́ kẹ́ ṣàlàyé fún wa díẹ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀. Celestial Reality Check, Reality Check.
Okay.
A ti bá woman a ti bá ìyá yẹn sọ̀rọ̀, ìyá Ṣẹ̀gànmídògo, ó ti ṣàlàyé bí wọ́n ṣe nà òun àti gbogbo everything tó happen. A kàn need láti get clearer picture bí olùṣọ́ wọn ṣe lọ sínú ẹ̀mí church yín, kí ni àwọn nǹkan tó ṣẹlẹ̀ gangan. Hello.
Woman yẹn ní ọjọ́ Sunday.
Bẹ́ẹ̀ni.
Olùsọ ló pè mí pé mọ́mì kí n máa bọ̀, mo dẹ̀ jáde lọ bá olùsọ. Mo ní kí ló ṣẹlẹ̀? Àwọn ní kí n máa bọ̀ pé ó ní kankan pé a ní àlejò kan. Mo dẹ̀ wọnú ilé. Wọ́n ní ẹni tó wà lórí òkè làwọn bá gbé. Mo wá ní pé ẹjọ́ máa pé kí ló ṣẹlẹ̀? Mo wá ṣàlàyé, wọ́n ṣàlàyé. Mo wá ṣàlàyé pé ẹni ṣọ́ọ̀ṣì àwọn olóògbé kò tí à ẹni mọ́mì ẹni tó ti gòkè la wà lórí òkè báyìí àdèlè ní kó máa sọ̀kalẹ̀ nínú ẹ̀sìn.
Àwọn fẹ́ wá gbé kúrò lẹ́dọ̀ yín.
Ẹ wọ́n ní àwọn fẹ́ wá gbé kúrò lọ́dọ̀ wa. Ẹ wọ́n ní àwọn fẹ́ wá gbé kúrò lọ́dọ̀ wa. Ìgbà ní wọn ò lè gbé kúrò. Ó ní sùúrù. Ó dẹ̀ tẹ̀ wọ́n, wọ́n dẹ̀ lọ. Ó dàgbà tẹ́mi dẹ̀ máa tèmi ti wọnú ilé wa àgbà tẹ́mi máa gbọ́ tí mo máa jáde lọ. Orí tó ti kó àwọn èrò tó pọ̀ wá sínú kọ̀ọ̀bù pé wọ́n ti wọnú ṣọ́ọ̀ṣì, wọ́n ti lu àwọn èèyàn.
Ah, ó ti wọnú church, ó ti ń lu àwọn èèyàn.
Wọ́n ti lu àwọn èèyàn tó ti ń ṣe. Jáde ní gbàgbára wa gan òkà mọ́, a dẹ̀ fi pé bàbá province ọ̀dọ̀ wa province fúnra ẹ̀ ló dẹ̀ wá bí. Wọ́n bá wa yanjú ẹ̀ tó wà lẹ́sìn kó lórí ẹ̀.
Ok, so ta ló wá pe ọlọ́pàá?
Ẹni?
Ta ló pe ọlọ́pàá?
Ẹni tó pe ọlọ́pàá?
Ẹ.
Èmi ò mọ ẹni tó pe ọlọ́pàá.
Oh, all right. So ẹni tó wá.
Èmi fún máa bọ́ síta. Inú ṣọ́ọ̀ṣì lèmi ti bá wọn.
Ok, so ẹni tó lọ sínú ẹ̀mí yẹn, ó ti sọ̀kalẹ̀, ó ti kúrò láyìíká, àbó ìwà lẹ́dọ̀ yín?
Ó ti
Hello?
Òru ọjọ́ yẹn náà ló sọ̀kalẹ̀. Ọjọ́ tó dẹ̀ dé náà, nǹkan tí mo sọ fún yẹn tó lóun yẹn la fẹ́ sọ̀kalẹ̀. Mo ní òru ọjọ́ yẹn la fẹ́ sọ̀kalẹ̀ pé ó má wulẹ̀ jà bọ̀ ìgbà tó ìpadà dé wọ́n.
Hello. All right, the network has been. Ṣé ń gbọ́ wa? Network has been a bit bad. I'm going to take this contribution and then we'll round up. I see from Adekunle. Okay, my line is open now. Let me take calls from people. I'm also going to take this contribution from individuals online. I see from Adekunle Adegboyega, all these are administrative problem. If I remember rightly, all parishes have their names in the order of service booklet. For proper administration, all administrations, or for proper administrations, all the ministries should be named the Celestial Church or remove Celestial from their names. The unity of the church will speak more to orderliness in the church. That's right. I agree with you 100%. From our mother, MC Faparusi, a true prophet or prophetess descent from the spiritual realm is not dramatic in any form or shape. It is very calm and solemn. The Holy Spirit is calm, and the prophet or prophetess is usually not happy coming back after great fellowship with angels. That's it. Okay, so yes, those are the discussions we had. And with the members of Solution Parish, they've said their own part. Whether it's true or not, the most important thing is that everybody is wrong at the same time. They are wrong in the sense that èèyàn wá, ẹ mọ ibi tó ti wá, ẹ mọ, ẹ kàn rí pé ẹnìkan dẹ̀ gbé wá, wọ́n dẹ̀ ní àtàkùrẹ́, whereas he's a shepherd of another parish. And apart from that, you never made any attempt to call his family, to call anybody and tell them that somebody is on trance. You don't just ẹ kàn lè dédé tẹ ìtẹ́ fún yàn, kẹ́dẹ̀ máa pè ní màlẹ́kà, kẹ́dẹ̀ máa pàtẹ́wọ́, kẹ́ máa jubilate, kẹ́ bẹ̀rẹ̀ sí ní ta candle, kẹ́ máa ṣọ́nà lọ. If somebody just come from nowhere that you don't know, And then ẹ kàn bẹ̀rẹ̀ sí ní ṣèsọjí, inú yín ń dùn, ẹ ń pera yín kiri, màlẹ́kà ti gorí òkè. That's nonsense. It doesn't make sense. So that's the lesson for Solution Cathedral. I think they will learn from that. Very, very important. And then for CCC Segomidogo, ẹ lè lọ gbé màlẹ́kà tó wà lórí òkè. You also need to get that fact clear. Bóyá ó lọ nú ẹ̀mí tòótọ́ o, bóyá ó lọ nú ẹ̀mí fake o, in as far as a church allowed him to be on trance, ẹ filẹ̀, ó máa sọ̀kalẹ̀. You cannot have any form of interaction even with the church or with the shepherd or whatever. Tí yín ni pé kẹ́ kí kẹ́ jẹ́ get out kúrò ńbẹ̀. Tí ìṣòro bá ṣe attend, kẹ́ attend. Tí ò bá ṣe attend, sit in your church, wait for him. Tó bá sọ̀kalẹ̀, á wá, ẹ máa resolve issues tẹ́ bá ní. Èèyàn tó bá jẹ gbèsè gan lọ́wọ́ yìí, the way tí gbogbo ẹ ṣe ń lọ, ó dàbọn pé tí ẹni tó jẹ gbèsè bá gorí òkè, àwọn tó jẹ lówó gan ready àti lọ bù ú so lórí òkè pé màlíkà wá, owó tó jẹ, owó àjọ, owó lápò, o ò tí ì san tán, wàá bọ́lẹ̀ ní òkú lè sanwó yìí o. That's how dramatic things are getting these days. But of course, I think it's worth discuss, and the leadership of the church need to do what is right. Tí máa jẹ́ àgbàlagbà, area evangelist or district evangelist, and I was called to be involved in such thing, the first thing I would do is to sọ ẹlẹ́mìí yẹn kalẹ̀. Ẹlẹ́mìí yẹn is not in spirit. You cannot be in spirit kó lórí òkè kí drama máa pọ̀ tó tó yẹn, kí gbogbo dramatic scene kọ́ máa jà, kọ́ máa pọlọ́pàá. Orí òkè wo ló lọ yẹn? Instantly ni máa sọ ẹlẹ́mìí sọ kalẹ̀, ó yá, gbé báàgì ẹ̀, máa lọ lé ẹ̀, ibi tó ti wá, padà síbẹ̀, church tó ti wá, lọ settle issues pẹ̀lú wọn bẹ̀. You cannot, o lè máa gbá orí church mọ́ra wọn pó lọ orí òkè, ó lọ́nà ẹ̀mí. But anyway, we love prophets more in Celestial Church. We love prophecy more in the church. That's why we cherish Ẹlẹ́mìí tó gorí òkè, and we cherish all the drama and all the stuff going on. And it will continue like that because we are idolizing prophet and prophetess. We idolize all of them. So all of this drama will continue until we know what we're supposed to be doing as a Christian institution, as a church, as a house of God. Until tá bá mọ nǹkan tó yẹ ká máa ṣe before all of these things. Ẹlòmíì kò ní Kristi nínú ayé ẹ̀, ṣùgbọ́n ó gorí òkè. Ẹlòmíì kò bọ́lọ́run pàdé, ó ṣáà ti gorí òkè. Ẹlòmíì ò mọ Ọlọ́run, á ṣáà gorí òkè. Tí ẹni pé tó gorí òkè, ẹ̀yin tábàlẹ̀ ti débẹ̀, ká ṣáà máa pàtẹ́wọ́, màlẹ́kà, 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 màlẹ́kà. That's it. Ẹ̀yin èèyàn mi, it's quite a good hours. We have done 1 hour, and I think that's a good one for now. Let's call it a day and do have a wonderful time. God bless you.